Òdodo wa lọ sẹ́kù sọ́dọ̀ àwọn ẹranko tí ń ná bẹ̀rìà nínú àwọn àyè rẹ̀. Ọwọ́ á mú ìtòfi sọ̀rọ̀ kọ tiẹ̀ iná ni pé ta ń lẹ́sẹ̀ nígbà tí mọ́tò ta ń lẹ́sẹ̀ ni wọ́n wọ̀. وكل حياة النبي محمد تنبيء لنا.
Wọ́n ní gbogbo tọ́lọ́ ń ṣe tánàbí fi lò sẹ̀mí ayé rẹ̀, gbogbo sẹ̀mí ayé Ànábì wa Muhammad, ìtanijí ní jẹ́ fáwọn àdìhùmọ̀ rẹ̀.
جلس رسول الله مع صحابه رضي الله عنهم.
Wọ́n lànàbí wa Muhammad jókòó pẹ̀lú àwọn sàábé rẹ̀ kọ́lọ́kọ́ wa yọ́nú sí i.
صلى الله عليه وسلم. رضي الله عنهم.
Ọlọ́run bá yọ́nú sí gbogbo wọn àtànẹ́bí àtàwọn sàábé rẹ̀.
مبتدئا بأبي بكر الصديق.
Nígbà tí ó wàá bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ wọn, ọwọ́ Abubakar ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
ماذا تحب؟ ماذا تحب من الدنيا؟
Ìwà Abubakar, kí ló nífẹ̀ẹ́ sí láyé jùlọ, kí ló fẹ́ràn?
Ẹlẹ́bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan wáyé ní ìfúnpẹ́ kí la nífẹ̀ẹ́ sí láyé. Àní àwọn sì ló sì wá yàtọ̀ síra wọn. Ní tẹ́lómi ọkọ̀ dakọ̀ láyé. Kọ́lá kò ní pé mo fẹ́ kí n pàdé Ọlọ́run dáadáa. Òkè kọ́lá àfáà mi ò ní owó ìfẹ́ owó ìfẹ́ owó ní owó láti lọ pàdé. ماذا تحب من الدنيا يا أبا بكر؟
Ìwà Abubakar, kí ló nífẹ̀ẹ́ sí jù láyé?
فقال أبو بكر:
Abubakar wá ń dá Nabi Muhammad
أحب من الدنيا ثلاثا.
Ó ní wa Nabi, bí gbogbo ayé ṣe tó yà àti gbogbo tí ń bẹ nú ayé náà, nǹkan mẹ́ta mo nífẹ̀ẹ́ sí.
الجلوس بين يديك.
Àkọ́kọ́ ní kí n jòkó wájú àwọn Ànábì wa Muhammad kí n máa wọ̀ ọ́. Ṣé Ànábì wọn ló funfun ní bí gílóòbù ló ṣe funfun, wọn ló funfun bẹ́ẹ̀ ni kí wá jòkó kí n máa wọ̀ ọ́ pé ẹ̀dọ́ Ọlọ́run sì ní mo nífẹ̀ẹ́ sí.
والنظر إليك.
Bọ́n bá tún wá jòkó tán tí mo jòkó wájú rẹ kí n máa wá wọ̀ kí n má fìgbà kan sẹ́jú, ó di méjì tí mo nífẹ̀ẹ́ sí.
الجلوس بين يديك. Jókòó wájú rẹ̀.
Kí n jókòó wájú rẹ, ìkíní náà.
والنظر إليك.
Kí n tún máa wá wù ọ́, sẹ́mi pé yẹn máa ń jòkó lẹ́gbẹ̀ẹ́ yẹn tí èwo yẹn gbà mí, kí n tún máa wá wù ọ́ báyìí, ó di kejì.
وإنفاق مالي عليك.
Gbogbo tí mo bá wá ní lówó kí n wá ná fún ọ, àtẹ̀yí tí mo bá ní góòlì kí n ta kí n ná fún wa Nábì wa Muhammad. Mẹ́tẹ̀ẹ̀ta tí mo nífẹ̀ẹ́ nù.
فقل استغفروا ربكم إنه كان غفارا.
Gbogbo wa ẹ̀jẹ̀ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, aláforíjì ni kò foríjì wa.
الحمد
Ọba ní ṣe ọba tó dá gbogbo àgbáńlá ayé.
الرحمن الرحيم.
Àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run.
مالك يوم الدين.
Ọba olùkápọ̀ ọjọ́ ẹ̀san.
والصلاة والسلام على رسول الكريم.
Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́ máa bójú sí ńlá alápọ̀nlé nì.
وعلى آله وصحابه وسلم، أما بعد.
Kọ́ máa bá wọn aráalé rẹ̀, kọ́ máa bá wọn sábẹ́ rẹ̀ àtàláfíà Ọlọ́run lẹ́yìn náà.
فقال النبي:
Ànábì tún wá sọ̀rọ̀.
وأنت يا عمر؟
Ìwọ Umar, kí ni wọn náà nífẹ̀ẹ́ sí jù láyé?
فقال عمر:
Umaru náà wá fẹ́ dà Nábì wa Muhammad lọ́wọ́.
أحب ثلاثا.
Ó lémi náà ní nǹkan, mo nífẹ̀ẹ́ nǹkan mẹ́ta, bá Abubakar ṣe nífẹ̀ẹ́ rẹ̀ lèmi náà ní nǹkan mẹ́ta, mo nífẹ̀ẹ́ nǹkan mẹ́ta láyé.
أمر بالمعروف.
Kí n máa pa àwọn èèyàn láṣẹ pé ẹ máa ṣe dáadáa o, ntọ́nà ni a ṣe ní o.
ولو كان سرا.
Kódà kó ṣe pé agbára mi ò gbé, kọ̀kọ̀ lágbára mi ti gbé, mo nífẹ̀ẹ́ síbẹ̀ kí n máa ṣe bẹ́ẹ̀.
والنهي عن المنكر.
Kí n sì máa kọ̀ fúnni nípa tọkànkọ̀ tó ṣe pé bí wọ́n bá fi ṣe ò lè gbà.
ولو كان جهرا.
Kọ́ wá ṣe wípé ìtalẹ́lẹ́yìn wá gbà kí n sọ jáde ní kí gbogbo fi yanjú mo rẹ́dí rẹ̀.
وقول الحق.
Kí n máa wá sọ ọ̀rọ̀ òdodo jáde gbogbo ìgbà lẹ́nu.
Òdodo ló wá wọ́n láàrin ọ̀rọ̀ yìí. Kọ́lá bí abá ló wọ́n sọ òdodo láyé lónìí. Bá a fa bá ń bẹ ládùúgbò wọn tó bá fẹ́ràn òdodo púpọ̀ yóò sì lọ́ta tó pọ̀.
Allah.
Bá a fa bá ń bẹ láàrin àwọn àlùfáà tí wọ́n pe òdodo sọ̀rọ̀ ẹ̀ tó bá la òdodo mọ́lẹ̀ wọ́n sì máa gbé tẹ̀lé tó lé yín wúwa. Àmì tí wọ́n máa yìn wọ́n, tí wọ́n máa pè wọ́n lóko tí wọ́n ò tó, Ní ìláwùjọ lónìí ibi tá a lu ayé kan. Torí pé àwọn àlùfáà tí wọ́n máa ń sọ dáadáa wọ́n bẹ̀. Àwọn àfọ olóòótọ́ wọ́n bẹ̀. Àwùjọ wo wọ́n ti á bá a sọ? Àdúgbò wo wọ́n ti sọ? Àárín àwọn àjàmọ́ wo wọ́n ti gbé kalẹ̀? Òdodo wọn lọ́wọ́ wọn bó ti rá wọn láàrin wa, wọ́n wá wọn láàrin gbogbo nǹkan pátá. Òdodo wa lọ ṣẹ́kù sọ́dọ̀ àwọn ẹranko. Ọ̀dọ̀ àwọn ẹranko. Òdodo wa lọ ṣẹ́kù síbẹ̀. Wọ́n bá ń fa ajá lọ, tí ọba ní lọ kò ní lọ, kò ní kúrọ́ fún ọ pé ìsókè máa tọ̀ ọ́. Wọ́n bá ń fa orúkọ lọ, ẹ fà mí fà mí, àwọn ẹ máa pé ẹ gbé ẹgbẹ́ kọ́kọ́ lọ́rùn, ẹ wulẹ̀ pa mi. Ẹ máa nìyẹn kò sì ní kò ní kúrọ́ pé ìsókè máa tẹ̀lé ọ. Àmọ́ lọ́dọ̀ àwọn ọmọ anábì Ádámà, òdodo wa wọn.
Allah.
Lọ́dọ̀ àwọn aláṣẹ wa, lọ́dọ̀ ọkọ òdodo òsí, lọ́dọ̀ ìyàwó òdodo travel. Lọ́dọ̀ lè máa ń òdodo ó ti gẹ́rù ó ti lọ. Lọ́dọ̀ àwọn màmúmi kò sí ti gbé òdodo. Òdodo ni ọ̀wá sí láyé fi wá di tó dà mọ́ wa lọ́wọ́ yìí.
Allah.
Báyé ti wà náà ló wà. Òòrùn náà ní yọ ọ́ngbà tá ní Muhammad bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn anábì Ọlọ́run, òòrùn yọ ọ́ngbà tí wọ́n náà lè bí lọ́rọ̀ gbúgbà tí wà yìí náà. Ọlọ́run ò yí tiẹ̀ padà. Ilẹ̀ tí wọ́n ń lò náà làwọn náà lò. Kì í ṣe kọ́ lọ́wọ́ ní tó ń gbẹ̀yìn ànábì Ọlọ́run tí wàá tẹ́ yóò yẹ wá dá ilẹ̀ mi fáwọn ilẹ̀ kan yìí náà ni wọ́n lò. Atẹ́gùn tá à ń lò yìí náà wọ́n ń lò, òjò tí ń rọ̀ ń gbà tiwọn náà ní ọ̀rọ̀ lónìí.
Allah.
Àmọ́ gbogbo táwọn fi bá Ọlọ́run tí wọ́n fi bá lò, àwọn fi bá lò mọ́ lónìí. Ọmọ tí tẹ̀lé afá tó fẹ́ kúrò fún mi lọ́wọ́, àwọn àbá gbọ́ ní wọn ọ̀rá yìí wá, wọn ní wá. Wọ́n sì fẹ́ kúrò fún mi lọ́wọ́, òun náà sì gbogbo ọ̀nà ọ̀rọ̀ sí wò. A sì pọ̀ tó báyìí. Ó ti mọ̀ bá àbúrò kúkú ní lọ, òun ní ẹ̀kọ́ àdúrà tí wọ́n ṣe ń lé takán, èló ẹni wọ́n fún mi. Wọ́n mọ̀ bá àbúrò ní lọ ọbẹ̀. Òun náà sọ̀rọ̀ ayọ̀ 10,000 bẹ́ẹ̀ ní àánàkúnmọ́lá ìtàn fún yín. Ó gbé 10,000 lábàá òun náà ẹ àfa ọmọ kéwù ẹ̀dá pẹ̀lú ọ̀rọ̀ akẹ́wọ́n bá bọ̀dá yín jẹ́. Àfa tí wọ́n ní tó wọn náà tọ́ lọ tó kí ló wá jẹ látàárọ̀. Ó ní bẹ́ẹ̀ ti rán mi ní ìjẹun ọmọ ìbí sì
Láìsí tí wọ́n á gan lọ́rùn yìí.
ìgbà náà àfa tí wọ́n ní ngbà àfa ngbà 2,000. Ó tún wá gbà.
Ó tún sọ fún àwọn tẹ́ẹ̀nì.
Ṣe báyẹn kó ronú Ọlọ́run pé ìwọ náà mo sì jàmbá bàbá yìí ẹgbẹ́ ẹ tọrọ àlùbáríkà fún mi kọ́dà bí òní gbà lérí ẹ̀. Tóró tí mo kó ti jàmbá àbá ó ti jàmbá àmọ́nà rẹ̀ yóò ní gbà lérí rẹ̀ ọkọ̀ sáà nínú. Wọ́n lọ́ máa dára ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ pé àdúrà tó àbá mi ṣe ìkọ̀dá gbé yọ gbà ẹ̀rú mo ti jàmbá wọn wọ́n máa rò lọlé. Òdodo òní lọ́wọ́ wá.
Allah.
Àfòdodo báyàwó lò, ìyàwó wa náà fòdodo bá wa lò. Àwọn ọkọ àní àlè, ìyàwó òun náà lálẹ́.
Ọ wá fi PFC.
Ọmọ wa kúnú lé bá mú.
Ó fi sèfù.
Ní wá fóònù ọkọ dún, ìyàwó gbé. Fòfò. Ìyàwó wa ń bí ọkọ ẹ̀ pé bàbá bá sì tì. Èwo ní àtúnjẹ fóònù òun ní dílà nù dílà mi nù àwọn tó ti kó tó ṣẹlẹ̀ lára mọ́tò ní sẹ̀ la ilaha illallah. Ìwọ náà wà bẹ lọ́wọ́ ní àdúrà rí ọgbà ọ̀nà oníṣìí wá gbà ìwọ tó gbé kalẹ̀ níyàwó. Èyí tí ń ná gbẹ̀ríà nú àwọn àìní rẹ ọwọ́ á mú ìtòfi sọ̀rọ̀ kọ tiẹ̀ iná ni pé ta ń lẹ́sẹ̀ nígbà tí mọ́tò ta ń lẹ́sẹ̀ ni wọ́n wọ̀ ọwọ́ àfikọ́ ta ń lẹ́sẹ̀. Fóònù tó dún ń wẹ̀ lọ́wọ́ ìyàwó lọ́wọ́ wò ta ń lẹ́sẹ̀. Ọkọ tún dé ìyàwó wọlé bí tó sóde fóònù mi mọ ẹnìkan pè yín lé ta ń lẹ́sẹ̀ àbí ta ń lẹ́sẹ̀ àbí ta lásẹ̀ àbí kíní kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kí nínú ọkùnrin rẹ̀ bọ̀ ta ń lẹ́sẹ̀ nínú ni. Àṣẹṣe mọ́tò lè lánàá akóbọ́lì sì yá àwọn tó tó dé ẹ̀wọ̀ kọ́ ẹ̀wọ̀ kọ́ ìyàwó náà ni wọ́n fẹ́ sáré jáde àdìmí ìyàwó àdìmí ọmọ ìyá Maria àdìmí ọmọ ìyá Lukú. Ẹ wo òdodo tí yóò sí láyé mọ́tò gbogbo ẹ̀ dúró dúró. Tàwọn aláṣẹ wa ọ̀tọ̀, ìjìyà tí wọ́n bá ju Ọlọ́run ọ̀tọ̀, ìjìyà tàwa tí wọ́n ń pàṣẹ lórí ọ̀tọ̀. Ìjọba ṣe títì tán, ẹ wá kó táyà bíi mẹ́rin, ẹ kó sẹ́gbẹ̀ẹ́ títì báyìí. Kí mọ́tò ọmọ bá gbàgbé. Títì ọ̀nà ni wọ́n pè. Wọ́n ní ẹ bọ́ sẹ́yìn gọ́tà. Lẹ́yìn gọ́tà lè yẹn gbọ́dọ̀ wá. Ìjìyà.
Kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Allah.
Gbogbo àwọn àfa àtàwọn àwọn yẹ̀pẹ̀ òdodo sí lọ́dọ̀ tiwa náà mọ́. Bó tẹ̀sí kó yẹ̀pẹ̀ kò sí kankan bẹ̀ tẹ́lẹ̀. Tá a fi ń bu ka haramu sínú. Ìyá tí ń tọ́jú ọmọ. Ẹ wá ní ìyá pupa kan bẹ́ẹ̀ ní ilé. Ilé wo láwọ̀ tí ò sí ìyá pupa? Ẹni náà ní dààmú yín. Olówó tí ọmọ ọ̀dọ̀ àwọn àfa àti ọlọ́tọ̀ tó wá lọ tí wọ́n ti dé èèyàn ní ẹgbẹ́ kìíní kalẹ̀ lọ pé ẹgbẹ́ tí òkú wá òun funfun pọ̀ nínú tírè ẹ̀ ń tẹ báṣu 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 yọ wá náà 2.5 million lẹ́yìn yìí ni àwa lọ́ọ́ ra tùwárí dámọ̀dínà lẹ́sẹ̀ kàába àwa náà láàsì lọ́tọ́ láwa àmọ́ wà ẹ̀kọ́ ní wúmúra lọ tẹ̀tẹ̀lẹ̀ ẹ̀ wò bí àfa àgbọ̀rọ̀ ẹ̀ tó gbé ọ̀rọ̀ mọ́nà ọ̀rọ̀ wúmúra tiẹ̀ gbà. Òdodo òun ni òsì ẹ̀rọ náà nǹkan tó wá bá mi látẹ̀kọ́. Ó ní Alájì, Amẹ́ríkà ni mo ń gbé, mo ní nà. Á wọ́n máa ń ròyìn fún wa pọ̀. Kẹ́hìn àwọn náà lè máa ń ròyìn lórí YouTube, mo ní nà. Á ẹ jọ bí nǹkan yìí ti bá máa ná. Ẹrù nìkan há gan. Wọ́n lọ́wọ́ jọ dáa fún mi. Èmi gbọ́n òwúrọ̀ mi. Wọn mọ nǹkan kan wò ó. Ó ní wọ́n lè ròyìn pé ẹgbóná olóòtú àwọn ológbóná èmi tutù gan. Ìmọ̀ nǹkan kan wò ó. Ìgbà lọ́wọ́ àbá mi, òun wà sí àgbáyé òwò nǹkan kan báyìí. Mo bá ní mo máa kéwọ́ ẹ̀kọ́ yìí tán, Buhari Musa jẹ́ kan.
Ya Allah.
Eri bẹ́ẹ̀ni àbá mi kò sọ́dún ẹ̀mí ọmọ kéwọ́ tẹ́lẹ̀ jòkó bẹ́ẹ̀. Èmi lèmi jòkó tí wọ́n lórí bẹ́ẹ̀ni kọ́ yìí kọ́tọ̀ o. Èyí tá a lò lọ́dọ̀ àwọn alájẹ́ àgbà mi, èyí tá a lò lọ́tún ládùúgbò mi, èmi máa kọ́, òun náà máa kọ́, èmi náà máa kọ́, àwọn náà máa kọ́. Ẹ̀ẹ́dì bá ṣe wá sí ẹ̀ẹ́dì pé yóò mú padà ní báyìí. Yóò máa kọ́ tiẹ̀, èmi náà máa kọ́ tiẹ̀. Èmi ọ̀wá ni kó pé ẹ̀ hàn sáré tó fi jáde láyé èmi ò rí. Ẹ wọ́n bí wọ́n ti ń bá wa nídìí ni. Àbá mi ò ní wàá lẹ̀ mọ́sọ́rọ́ alágbó báyìí. Ní polisi tàbí ń bẹ lọ́jà ń bẹ lọ́jà tó ọjà yóò máa lọ bí ọba àbá mi wà lọ́wọ́ báyìí. Gbogbo agbádá ó ti pọ́n, gbogbo ẹ̀ máa jó pítà gbogbo wọn máa gbọ́ ya lórí agbóhùn tí mẹ́ta àgbé ọba ló mẹ́rin ìgbọ̀rọ̀ mẹ́fà
Ṣẹ́gi sọ.
ẹ ní ọ̀pọ̀lọ́ tí mọ́tò rẹ pa. Gbogbo àwọn bàbá wa jọ̀hún wọn a máa bẹ Ọlọ́run. Kọ́dà ń bẹ nu wọn tí fún yàn pé lọ́ọ́ kí àgbo yìí láwọn bàbá jọ̀hún ọlọ́ba kẹ́ gbogbo wọn àtàwọn tó ṣẹ́kù nu wọn. Wọn ò kúrọ́ fẹ́ nìkan. Lọ́ọ́ kí àgbo yìí pẹ̀lú àṣìṣe Ọlọ́run. Gbogbo bó ti lára rẹ̀ ń ṣe ni kò ní ṣe mọ́, kò kẹ́ jẹ mọ́, kò sì ní ṣe mọ́. Lónìí à ń dé yín mọ́lẹ̀ ní àwọn afúnjálà yìí, à ń dé yín mọ́lẹ̀. Walau kana murra.
Kọ́dà bó bá korò ju ọ lọ, ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tí mo sọ fún ọba fẹ́ bá mi jà lórí rẹ̀ yín sọ fún.
Wa anta ya Uthman.
Ìwọ Usman àti gbọ́ ti Umar bó ni kí ni tiẹ̀?
Faqala Uthman.
Usman náà wá ń dá lóhùn.
Uhibbu thalathan.
Ó ní wà nẹ́bí èmi náà nífẹ̀ẹ́ nǹkan mẹ́ta láyé o.
It'amu ta'am.
Kí n máa fún àwọn èèyàn lóúnjẹ láláì ṣe ti kárí ni.
Kí n ṣe ti kárí mi o. Bàbá débi tá a ti ṣàdúrà ní Fádà Balógun, mo máa kó rẹ, mo kó àpèlúbọ́ kọ̀ọ̀kan kalẹ̀. Mo wá ní, bàbá wa, ilé ajípọnmi, ẹgbẹ́ kan. Bàbá wa, ilé atọ́nà tó rìn, ẹ̀yin náà ẹgbẹ́ kan.
Àbá amúrísí kúrẹ́.
Ẹ̀yin náà ẹgbẹ́ kan, kálukú wá ń gbé, Allahu Akbar. Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n kọ̀ọ̀kan ni ó sì kiri ẹ̀gbọ́n bóyá ẹ̀gbọ́n gbẹ̀rẹ̀ ya ni. Ha, ẹ̀rí nǹkan báyìí.
Àwọn tẹ́ mọ̀ pé bí ń pa.
Ebi ń pa àwọn èèyàn táyọ̀ kó sí báwọn.
Ẹlòmíì ti jẹ ráìsì inú ilé rẹ̀ nísìnyí ẹ ní fọ́rí ráìsì ó kàn wò pé fọ́rí. Àní ẹ bá ń gbogbo
Àní ẹ̀kú rẹ̀ sì wá. Ìtààmù tọ̀hán.
Kéèyàn máa fún yẹn lóúnjẹ, ó ní èmi Usman àkọ́kọ́ tí mo nífẹ̀ẹ́ sí.
Wà ìfṣàwù sàlám.
Kí n wá pàdé èèyàn àbí wọ́n jòkó ni kí n fọ́n sálámà sí wọn pé asalaamu alaykum wa rahmatulah. Wọn kí n sálámà bẹ́ẹ̀ mo nífẹ̀ẹ́ sí.
A sì sálámà délẹ̀ ni. Ẹ̀ńtọ́ wa bá nẹ́bi tó ní asalaamu alayka. Anabi ká nẹ́bi tó dáhùn sálámà, anabi ní ashara. Anabi ní ashara.
Aṣara ládàá 10 lóní.
Ẹnìkan yóò tún ní wọn náà ní asalaamu alaykum wa rahmatulah. Anabi ní ashara. Ẹ o ti di mélòó?
Ó di méjì.
Ìṣirúnù.
Ìṣirò nù bó ṣe sá ibi tó sá déhùn
Ó ti di. Dáadáa rẹ nù. Ẹnìkan yìí tó ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ọ anabi ní sala.
Ládàá 30 yìí náà ló ní.
Sálámà kan sì gbajúmọ̀ lẹ́nu ayé ìsìlámù ayé. Sálámà. A sì jẹ́ wọn dáyà ló ń pè wá aleyka salamu wa rahmatulahi wa barakatuhu. Ó tọ̀ mú ti sọ pé wọlé. Ẹ̀kọ́ ìsìlámù àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa. Ó lè tí wọlé. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Yọ̀dọ̀rọ̀ wa aleyka salamu wa rahmatulahi wa barakatuhu. Tọ́wọ́ àsílẹ̀kùn àà wọn ti gbọ́ wọlé.
Tí gbọ́ wọlé. A sì dúró lójú wíńdò pèèyàn tó máa wá yọjú wọnú rẹ̀. Ti kọjá àlà.
Àmọ́ dákàlà fi ṣùgbọ́n bí kama dákàlà ẹni bá tilẹ̀ yọjú lójú wíńdò báyìí ká àbílà àwọn ẹni kama dákàlà ó ti wọlé. Kí ló kù tó lójú wọlé ó ti wọ gbogbo inú ilé báyìí.
Ọyọ́ ohun tẹ́ra lẹ̀ ni.
Wà ìfṣẹ́wò sọ̀lá.
Kọ́ máa kí n máa fọ́n sálámà ká mo fẹ́ràn rẹ̀.
Wàsálàtú bil-layli wan-nasu niyamu.
Kí n sì máa dìde kí n máa yan náfìlà lóru kí n máa kírun táwọn èèyàn ti sùn. Ìkẹta tí mo nífẹ̀ẹ́ sí jù nù èmi Usman.
Wa anta ya Ali.
Ànábì wa ní ìwé ẹlẹ́ẹ̀kẹ́ ni wọn ìwọ Àlí.
Faqala Ali.
Àlí wa ń dá Ànábì Muhammad lóhùn.
Uhibbu thalathan.
Ó ní mo nífẹ̀ẹ́ nǹkan mẹ́ta mẹ́ta lèmi náà nífẹ̀ẹ́.
Ikram ad-dayf.
Kálejò ọmọ bọ̀ kí n pàdé rẹ̀ pẹ̀lú àpọ́nlé pẹ̀lú ẹ̀rín pẹ̀lú ọ̀yàyà ìkíní nu.
والصوم بالصيف.
Kí n máa gbàwẹ̀ lásìkò ooru ìkejì nu.
وضرب العدو بالسيف.
Kí n máa gé orí àwọn ọ̀tá ìsìlámù bọ́lẹ̀ ìwé tó lò ní kírun ni ìwọ máa lọ, ìwọ lò ní kírun máa lọ. Ó ní mo nífẹ̀ẹ́ lẹ́yìn ẹlẹ́kẹta.
ثم سأل أبا ذر الغفاري.
Nígbà tá ànábì kú omi àwọn sàábé mẹ́rẹ̀ẹ̀rin ọwọ́ afọ́sọ́dọ̀ Abuzari Gifari wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀.
وأنت يا أبا ذر.
Ìwọ Abuzari, kí ni ìwọ náà nífẹ̀ẹ́ sí?
ماذا تحب في الدنيا؟
Kí ló nífẹ̀ẹ́ sí láyé ìwọ Abuzari?
فقال أبو ذر.
Abuzari wa ń dá ànábì lóhùn.
أحب في الدنيا ثلاثا.
Ó lèmi náà nífẹ̀ẹ́ nǹkan mẹ́ta gẹ́gẹ́ báwọn aṣíwájú mi ṣe kà á lọ, lèmi náà fẹ́ nǹkan mẹ́ta.
الجوع.
Mo nífẹ̀ẹ́ kébi ọ̀pá mi ẹ̀wọ̀ àwọn sàábí àgbà.
Àwọn àfáàgbà ló fà.
Ọlọ́fẹ́ mọ kí o lè bí òní pa ọ́.
Àwọn àfáàgbà fáyé àwọn ẹ̀ ń gbẹ́kọ̀ọ́ lẹ́nu lára wọn lónìí. Àwọn àfáàgbà fáyé.
Ọbẹ̀.
Gbogbo àwọn táwọn ń pè ní àfáàgbà wọn, àwọn àfáà wọn nù. Gbogbo àwọn àfáàgbà ti wà láyé lónìí. Ọmọ kéwù àwọn tá à ń sọ̀rọ̀ wọn lọ́wọ́ yìí wọn. Náà wọn ọmọ kéwù ẹ̀ sígà yìí kọ́ lọ́yẹ kí wọ́n lò. Bí wọn ti á mọ kéwù tó ń sọ lára wọn tó ń pín káàdì iná fún gbogbo àwọn àlíyé Ọlọ́run tí wọ́n ti lọ. Òun pín káàdì iná, tìyẹ́ wọ̀ ná, tọ̀wọ́ wọ̀ ná, tìyẹ́ wọ̀ ná. Tájọ́ wàá kúrò agbo ilé tìyín tí ò ní jóná báyìí. Àwọn àlíyé Ọlọ́run tá à ń fọlá wọn bẹ lọ́wọ́. Àwọn tó ń bá wọn là ń sí jẹ.
Allah.
Àwọn tó ń bá wọn jí sí Ọlọ́run. Níjọ́ náà wọ́n ń jẹ, wọn ò jẹ torí owó, wọ́n ń jẹ torí bá nàbì ti jẹ làwọn náà ń jẹ.
Eléegun nù ọ̀nà mi lóògùn.
Àìsàn ló pa omi inú wọn látara pé ìsìlámù ní jà fún sẹ́yìn. Tí wọ́n ti lọ fi nǹkan kí nǹkan sọ́wọ́ kí wọ́n tó máa bá wọn jà. Ẹ̀yin wá dé, àwọn àmú agbádá ṣiṣẹ́ sí láti bí gbogbo yóò kan ìkànnì ẹsẹ̀ wa. Lọ́wọ́ amúra kankankan. Ẹlòmíà ní Jìbìrìlù jókòó, òun ló dé yìí. Táǹdà ní Jìbìrìlù lé yìí. Ẹlòmíà ní Abubakar òun ní bọ̀ọ̀lì. Níbo ni? Wọ́n máa gbé ẹ̀yà fún àwọn dìbìrì náà tún máa ká agbára sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Yà ẹ̀yà kọ́ gbẹ̀yìn náà Abubakar ọ̀hún dà.
Ẹ̀yin ò ṣe rí àṣàrà ìlú kásàrà ìlú ní bọ̀.
La ilaha illallah, la ilaha illallah. Ọlọ́run sì dákẹ́ ń sì wo kálukú wa níran.
Allah.
Ń sì wo kálukú náà pẹ́sà máa kúrò rẹ̀ sùn. Ìjọ kan jẹjọ́ kan ó sọkún lẹ́yìn rẹ̀.
Allah.
Tiẹ̀ bá ọ ni. Uhibbu al-ju'a
Ó ní mo nífẹ̀ẹ́ bí kébi ó pa mí.
liyarqa qalbi.
Láti ìnífẹ̀ẹ́ bí kébi ó pa mí òun kọ́kàn mi ó lè rọ̀ ni. Ẹ̀rí pé ẹ bá ń bá yẹn sọ̀rọ̀ ẹ̀ tẹ̀ fún lóúnjẹ látàárọ̀ ọmọ wọn gbogbo tẹ́ bá ní yóò ṣe ní yóò ṣe.
Wa uhibbu al-marada
Ó ní mo wá nífẹ̀ẹ́ àárẹ̀ káàárẹ̀ ó ṣe òun.
liyakhifa dhanbi.
Látòrí pé nítorí pé kí ẹ̀ṣẹ̀ mi ó bá di fúfú yẹ iná ló fi wọ́n sọ pé ẹni tó bá ṣàárẹ̀ kú Ọlọ́run ti fàárẹ̀ ń gbẹ̀san lára rẹ̀ kó tó kú.
Sọ̀rọ̀ bá lè jẹ́ náà wọ́n yàtọ̀ síra wa. Nígbà tó ń ní mo nífẹ̀ẹ́ àárẹ̀ káàárẹ̀ ò sí mi. Ìwọ jàgbàjàgbà tó ọmọ tó wọn ìwọ wá ní Ọlọ́run nífẹ̀ẹ́ àárẹ̀ káàárẹ̀ ò sí mi. Ìwọ fẹ́ pè mọ́ rẹ̀ ọwá ló tò lẹ́yìn ànábì.
Nífẹ̀ẹ́ owó ọwọ́ adé pé òun sọ pé mo nífẹ̀ẹ́ àárẹ̀, wọ́n ní ó lóun nífẹ̀ẹ́ àárẹ̀ fáwọn àfáàgbà.
Ẹ̀yin ẹni tún kéwé báyìí.
Lìyàfífà dàmbí.
Kí ẹsẹ̀ mi kó bá di fúfú yẹ wájú Ọlọ́run.
Wà uhibbu al-mawta.
Ọwọ́ lóun nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ kú.
Allahu akbar. Wa uhibbu al-mawta.
Mo nífẹ̀ẹ́ kú.
Ó nífẹ̀ẹ́ mú kó lóun ní kú. Sallallahu alayhi wa sallam. Wa uhibbu al-mawta.
Ó ní mo nífẹ̀ẹ́ kú òun lẹ́lẹ́kẹta.
La'alqa rabbi.
Kí n lè lọ pàdé Ọlọ́run mi, iṣẹ́ tí wọ́n ṣe dá wọn lójú, wọ́n bàbá wọn lọ pàdé rẹ̀ ní.
Ẹ jẹ́mọ́ ẹ̀ wọ nǹkan. Ìgbésí ayé wọn dá wọn lójú. Ìwọ tó ṣe pélé tó ọkọ owó àràmù ló fi kọ́. Ṣé wọn lọ́ máa retí kó kú kíákíá? Ọmọ kọ́ náà pàdé tó ṣe ni. Ìwọ tó ń bá tọmọ nìkejì jẹ́, ṣé wọn lọ́wọ́ àgbẹ̀ mo nífẹ̀ẹ́ kú? Tọmọ kọ́ náà pàdé tí ọ̀dà nínú sàárè ni. Torí òtún bá o ṣe kú náà ni. Ìwọ tó ń gé erí ta, ìwọ tó ń gé awọ aláboyún ta, ìwọ tó ń bẹ́ ń di pé ẹ bá ń wá apá, ẹ bá ń wá egun ẹ̀yìn abuké, ẹ bá ń wá arọ tí ò lè rìn, kò lè rìn títí dé ikú, awọ rẹ̀ la fẹ́. Àwọn kan sì ń bẹ ẹjẹ̀ntì ni wọ́n wọ arọ kan nísìnyí. Ẹ wá kọ́ gbogbo wọn lọ́wọ́. Abuké bẹ láyé bá níjọ́ táwọn abẹ kékèké, gbogbo àwọn abuké là máa ń pàdé. Kọ́lá wọn wá pàṣẹ àwọn bàbá alájí àgbà. Mo bá àṣẹ bàbá alájí àgbà yóò ní ìta lọ, mo ní ẹnu ọ̀nà yìí mo fẹ́ jòkó. Mo fẹ́ mọ iye abuké tí ó wọlé. Títí aago 6 kó yàrá pẹ̀lú tí wàá fẹ́ parí wọn àrà gbé kan. Wọn àwọn náà rìn mọ́ n ò sì ráàfin tẹ́ a bá àfin wá bá àti bàbá ajọ́ ohun tí gbogbo wọn pè tí wọ́n jòkó náà káwọn sí báyìí àwọn alájẹ́ bàbá lọ́sí. Ààrẹ nìkan mọ́ nísìn wọ́n ti rí bẹ́ẹ̀ ń gbé àwọn ẹ̀ ń jí àwọn gbé gbogbo nǹkan wá di pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ẹ fẹ́ wọ márúwá nísìn àbí bọ́bá ni pé èèyàn sìn ẹ̀dẹ́ di márúwá ọkọ̀ sọ fún pé dákun yànnà ń bẹ́ yìí ní márúwá. Wọ́n fi ń gbé yẹn nísìn àwọn kan bẹ́ẹ̀ ládùúgbò wa ní yọ̀rọ̀ lọ sànù wọn, wọ́n fẹ́ pa wọn ni. Àwọn méjèèjì jàmá mi ní wọn, Ọlọ́run ló ní wọn ò ní kú. Wọ́n sá eré, wọ́n lé wọn gbogbo ojúgun wọn ló bó. Àárín wọn mọ́sálásí abábẹ́rẹ́ ìgbé lágbájá ńkọ́ wọn ní àdúrà tẹ̀ ń ṣe lọ́lọ́run gbà.
Lágbájá sọ.
Àwọn simọ́lúwà wọ̀ ni. Àwọn simọ́lúwà wọ̀ ni.
Gbogbo ara ló bó.
Bẹ́ẹ̀ náà lọ́lọ́kadà wọ́n fi ń ṣiṣẹ́. Ẹ̀ẹ̀kan tẹ́ la ìṣòro lóru níbi ìjẹkújẹ amúsìgá jẹ amú tí òun tí ì di.
Àwọn amásàkí.
À ń lọ kó mọ́sá jẹ ní kankan. Ọ̀tọ̀ ni wọ́n ti ṣe sáré ọ̀sọ̀ ní táwọn náà jókòó pẹ̀lú obìnrin yá ìlà ìlà ìlà. Yóò lè fà. Ẹ̀ẹ́dá. Wọ́n palẹ̀ ní mọ́nú yín ọ̀dọ̀ gbọ́dọ̀ bí ò ti dá. Gbogbo ẹ̀ wọ́n fi ń jiyàn gbé ní sìn kálukú take time. Ọdún mélòó la lò láyé tí wọ́n tún lọ lò pọ̀ mọ́ nǹkan wọn àfi ọdún sẹ́. Níjọ́ wọn ti gbé gbogbo èèyàn náà tí wọ́n jí kálukú gbé náà, ẹni wọ́n gbé rí lẹ́kùnlé ẹ̀ àgbọ̀n kankan wọn lò ní wọ́n mú náà lágbọ́. Ẹni wọ́n bá erí mẹ́sàn-án ní eré àbẹ́tọ̀ rẹ̀ àgbọ̀n kankan wọ́n mú náà lágbọ́. Sáyé ní ṣé gbà ní.
Àwọn tí wọ́n jí tàdúgbò wọn gbé lọ.
Àwọn tí wọ́n jí tàdúgbò wọn lọ, wọ́n wẹ òkúta, wọ́n sì wé lásọ, wọ́n pé láàárọ̀ ní ẹjẹ́ àsín nígbà aago 9 ti kọjá, wọ́n ti kí ìsáyì ẹjọ́ ní láàárọ̀. Àwọn àfáàní tí àwọn sagbára báyìí ee wọ́n ti láàárọ̀ kálọ̀ fáyìí wọ́n máa sáré mọ́ òwúrọ̀ kúmọ́ lòní.
Àdúgbò kan nù.
Àdúgbò kan náà ni o, àdúgbò kan ni o.
Àdúgbò kan nù. Níbo?
Ẹ wí dáadáa, ẹ wí bí kọ́lọ́ wọn dáa lóhùn. Faqala an-nabi
Ànábì wa ń sọ báyìí pé
hubbi ilayya
wọ́n fi ìfẹ́ nǹkan mẹ́ta nínú ayé yín tẹ̀ ń ṣe yìí o, wọ́n fi ìfẹ́ nǹkan mẹ́ta sí mi lọ́kàn.
min dunyakum at-tibu
Kí n lo bẹ́ẹ̀ kìí ṣe dáńdó alá tó ń lò kí o, kìí sì ṣe pẹ́ẹ̀fù tó ń rẹ̀ dá.
at-tibu tí o ṣe tí máa ń hàn àti àwọn tó jókòó jọ máa gbé
Tálá lóde tù.
tọ́ wọn lọ ń kásìkò wọn tutọ́ wọn sọ nǹkan wá kò kì í ṣe irú pẹ́ẹ́fù báwọn wí. Wà nìsáàbù
Kí n nífẹ̀ẹ́ obìnrin kìí wá ṣe fífẹ́ òbí wèrè kan tí ń sọ̀rọ̀ ń jẹ́ sí pé ànábì yín ní sí yìí nífẹ̀ẹ́ obìnrin tá ànábì wí, ìyàwó ànábì wọ́n kàn ń ka mẹ́sàn-án sí lọ́rùn ni. Àwọn tí wọ́n lo ogun kọ́kọ́ wọn kúkú wọn mọ̀mọ́ ráre.
tí wọn ọ̀rẹ́ ni tí ó tọ́jú wọn, wọn ọ̀rẹ́ ni tí ó fún wọn lóúnjẹ, wọn ọ̀rẹ́ ni tí ó sì kẹ́ wọn, ọwọ́ afẹ́ wọn torí àwọn.
Tí wọ́n ọ̀rẹ́ tí ó tọ́jú wọn. Ọwọ́ afẹ́ wọn. Lànàbì fi nífẹ̀ẹ́ opó.
Kì í ṣe wọ́n tó tí ìlágbá ìyàwó kan tó fẹ́ lé gan ipá rẹ̀ ìka À ń lọ fẹ́ ọmọ bíi mẹ́ta ń lọ fún wọn lórí bàbá wọn bẹ́ẹ̀ ọ̀rọ̀ lẹ́sẹ̀ kàbí mẹ́rin wọn. Àwọn á ń jìyà kí kálukú ń gbérí wọn kí ìwọ́n tọ́jú ọmọ ọlọ́mọ. Ìwọ ni wọ́n ṣe súná ọ̀tọ̀ lóyún tó dúró sí wọn láà. Oyún tiẹ̀ kọ́ ló doyún.
Wọ́n á ṣe pèlè Tinubu.
Kí lọ́kàn Tinubu òun ló ní fún yẹn mẹ́rin lóyún. Waju'ilat qurrata 'ayni fi s-salati.
Ànábì lẹ́lẹ́kẹta tí wọ́n fi ìfẹ́ rẹ̀ sí mi lọ́kàn, òun náà ni pé ìtútù ojú èmi ànábì wọ́n fi síbi ìrun bí wọ́n bá ti kírun ara mi ó sì balẹ̀ wẹ̀ sí.
Gbogbo ẹni tí ẹ bá kírun kò lè bá Ọlọ́run dáadáa, ẹ sọ fún ọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ẹ bá kírun kò lè bá Ọlọ́run dáadáa. Ẹ lè rí Ọlọ́run. Ẹ máa kírun gbogbo ẹ̀yin ìyàwó wa, ẹ jẹ́ wọn pọ́n yín la. Ẹ̀ka sẹ́ni tí èké wákàtí mẹ́ra wọn jẹ́ ha àwọn ẹni ológo nù. Wa hina idhan tanazzala Jibrilu alayhi salam.
Ànábì mọ̀ ọ̀fẹ́ mọ́tì ìka mẹ́tẹ̀ẹ̀ta sí ẹ̀ tán tí Jìbìrìlù fi sọ̀kalẹ̀ wá bá ànábì.
Wa aqra'ahum as-salam.
Ó wá kí ànábì ní kíkí àlàáfíà.
Wa qala.
Ní wọ́n á sọ báyìí pé.
Wa ana uhibbu min dunyakum thalathan.
Gbogbo tẹ́ ń wí látàárọ̀ látẹ̀rí àwọn sàábé tó ti bẹ̀rẹ̀ tí dórí wa ànábì gbogbo ẹ̀ la gbọ́, èmi náà wá nífẹ̀ẹ́ nǹkan mẹ́ta.
Tabligh ar-risala.
Kí n jíṣẹ́ dógóńgó pé iṣẹ́ tọ́lọ̀ ní òun lọ fẹ́ nìkan ni o, kí n wá jẹ́ bọ́lọ̀ ṣe fẹ́ mọ́ láìkè.
Wa ada' al-amana.
Kí n sì gbé àdán àmánà tí wọ́n gbé fún mi pé ìgbà fi pamọ́, ìgbà lọ ṣèlú báyìí kọ́ dáa, ìgbà lọ lálà sí ìlú báyìí kí n ṣe bí ẹ ṣe rán mi, mo nífẹ̀ẹ́ sí i.
Wa hubbul masakin.
Mo wá nífẹ̀ẹ́ àwọn àtẹwọ́gbọ̀ rẹ̀ èmi Jìbìrìlù, àwọn tí máa ń fún yẹn ní nǹkan tí wọ́n máa ń táwọn owó pé á nǹkan bàbàrà ló fún mi, mo nífẹ̀ẹ́ wọn.
Thumma sa'ida ila as-sama'.
Jìbìrìlù ń sọ bẹ́ẹ̀ tán, ó padà lọ́dọ̀ Ọlọ́run.
Wa tanazzala marratan ukhra.
Nígbà tí ó tún ṣe díẹ̀, Jìbìrìlù tún bọ́lẹ̀ padà, ó tún sọ̀kalẹ̀ wá.
Wa qala Allahu azza wa jalla.
Ìwà wí fún Ànábì wa Muhammad, ó ní Ọlọ́run ọba àlékè ọlá tó tóbi.
Yuqri'ukum as-salam.
Ó ní kí ọ ní kíkí àlàáfíà ìwà ànábì.
Wa yaqul.
Ọlọ́run gangan wá sọ báyìí pé.
Annahu yuhibbu min dunyakum thalathan.
Ó ní Ọlọ́run lémi Ọlọ́run, mo nífẹ̀ẹ́ nǹkan mẹ́ta nínú ayé yín tẹ́ ẹ wà wọn.
Lisanan dhakiran.
Ahọ́n tí ń dárúkọ Ọlọ́run, tí ń rántí Ọlọ́run. Orí jẹ, kò rí jẹ, orí mu, kò rí mu, orí ná, kò rí ná.
Èyí sáà tó mi sẹ́rẹ́ nù lé o. Ọlọ́run kó wọnú ayé wa. Wọ́n nílé agbára. Alájà tí wọ́n wá àwọn kọjú ọ̀nà wọn lọ ẹni ẹ bá fẹ́ wọ̀nyà yìí ẹ̀yìn lẹ́kọ̀ọ́ ẹ̀yìn ẹ̀yìn lòun náà fi wọlé o ẹ̀yìn kẹ́yìn náà fi wọlé. Ìyá wa gbé ẹ̀ ń tún ṣe ní àfáà lọ́wọ́. Àlejò àsáré bẹ̀ wọ́n lé àwọn débẹ̀ ni àwọn olólè yìí. Ọ̀fọ̀ tí ń bẹ nínú àfáà mi láyé lónìí kìí ṣe ẹgbẹ́ ẹ̀ta sípa Ọ̀yọ́ láàfáà. Babalágége rọ́jà Allahu ta'ala ọlọ́kọ̀ ẹ̀ sá.
Àmín.
Àwọn tó fọlọ́ márùn wọ́n ti ṣe wọn bọ́ ti lọ. Ẹgbọ́ fọ̀lẹ́nu wọn ló tún kú láyé. Bàbá wa làjẹ́ àgbà ẹgbọ́ fọ̀lẹ́nu wọn ló tún kú láyé. Bàbá lágbàjì ẹgbọ́ fọ̀lẹ́nu wọn tó kú láyé. Káwọn wá kà wọn kalẹ̀ bẹ́ẹ̀ bàbá àgbà ìdìbò mà kọ́ ní ìyẹn Ọlọ́run àwọn ìdúrà yìí wọ́n máa wá orúkọ Ọlọ́run ni wọ́n ń kà lọ gbáà. Ẹnìkan gbọ́fọ̀ lẹ́nu wọn ẹ wàá wà wá kàn ní mọ́nàmọ́nà sí wọn tí ó pa wọn. Ahadu. Ẹ̀rọ tó ká bá fẹnu sọ wọn ká ní pé sọ́mọdù. Ahadu náà ní ẹ̀rọ tẹnu bá ká bá fẹnu sọ sọ́mọdù. Mọ́nàmọ́nà èsì dùn ẹni tí ó pa wọn ẹ wà fà. Ẹ̀yin àfà. Ẹ̀yin àfà gbàlódé kò lẹ́ gba Ọlọ́run báyìí.
Àní bàbá mú mi lọ bí Yemọja mẹ́ pé odò tí wọ́n ní ń bọ̀dà já lọ bẹ̀ àwa débẹ̀. Èmi náà wà lẹ́yìn bàbá. Bàbá wa ní kí ló ṣẹlẹ̀ arábìnrin yà yín à wọ́n ní ẹ bá nǹkan kan wọ́n ti lọ. Àmọ́ tó ń obìnrin ni wọ́n sọ fún bàbá pé àmọ́ tó ń gbọ́ lẹ́nu wọn ni pé wọ́n sì wá sọ pé ká má bọ odò. Wọ́n sọ pé ká má bọ.
Ìyàwó lágbájá.
Ìyàwó lágbájá ẹ lọlé rẹ̀ ẹ bẹ̀rù nù lé rẹ̀ ọkọ rẹ̀ nínú.
Wọ́n ní ọlọ́jà kó náà kọ̀ kó náà kọ̀ fún ọ̀rọ̀ bàbá yẹn. Láwọn afa tí ń pọ̀ sílẹ̀ ẹ̀rọ ni o, láwọn afa ló gbà ní o, kì í sáwọn bàbá ta náà o.
Ẹ lọlé rẹ̀ ẹ bẹ̀rù ń bẹ̀ ìyàwó ló ṣe ọkọ nílò ni.
Lọ́wọ́ bá ń ṣe yàtà owó àtẹni tó ní àwọn ọmọdé mọ̀ sí ara wọn wájú Ọlọ́run, àwòrán gbangba wájú Ọlọ́run.
Owó àtẹnudí ni wọ́n jọ mọ̀ sí ara wọn. Ìran làwọn ń wò á Ọlọ́run bẹ́ẹ̀ sábà yẹn o, ó lówó gan o, ó díwájú Ọlọ́run kátó mọ̀tà ló lówó. Mọ̀tọ́ wọn wá dààmú ara rẹ̀ lọ́sàárì àsàpàdúró kò sí tọ́ka mi tọ́lọ́ bá mú wa ìbẹ̀ ní oko mi ní àyè tọ́lọ́ bá mú wa tó yóò sì mú wa tó Alhamdulillah. Kò sí olúwẹ̀ tó fi ń gbà náà Buhari ní bọ́ọ̀ mẹ́rin wa ẹ̀rọ òun ni. Àbí mọ̀ wá lọ́dọ̀ àwọn Aláàjì wọn nígbà náà 250,000 ní kí n mú wa káwọn tó wá sí kí náà ìwọ́n àbáǹgbé wa èmi ọmọ Musa tó. Òṣèlú ẹ̀ tó lé wí. Bàtí bá a fa wàrà lọ yìí. Kálukó súnmọ́ Ọlọ́run. Kálukó gbà pé kò sí nǹkan kan àfi Ọlọ́run.
Allah.
Kálukó gbà pé tó bá dánú ayé wọn Ọlọ́run ni.
Allah.
Kálukó gbà pé ìtọ́ sẹ́kù tí o ti dà bó bá ń bẹ̀ Ọlọ́run sí. Ọ̀parí àmọ́ kìnìkan kìnìkan wọ́n gbowó tán lọ́wọ́ yín ẹ̀ ní ní kọ́bọ̀ mú mi. Lisanan dhakiran.
Ahọ́n tí ń rántí èmi Ọlọ́run.
Wa qalban khashi'an.
Ọkàn tí ń páyà mi wípé n ò sì ṣe nǹkan báyìí tí ọ̀dà lánàá o, ọwọ́ bẹ̀rù.
Wa jasadan ala al-bala'i sabiran.
Àtàrà tó ṣe yí pé lórí àdánwò tọkàn náà ọba ṣe sùúrù lórí rẹ̀ pé Ọlọ́run ló tarí ẹ̀ wáyé lọ.
Alayna bi taqwa.
Ọ̀dọ̀ ọ̀wọ̀ ẹja páyà Ọlọ́run.
Inna Allaha ya'muru bil-'adli wal-ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'idukum la'allakum tadhakkarun. Qumu ila as-salati yaghfir Allahu lana wa lakum. Àmín. Àtiwọ́ Ọlọ́run tọ́jú ẹ̀ka wọ́n sí Musa ní ìwádìí wa Ọlọ́run jẹ́ akánjú lọ́ba.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àwọn bàbá wa tí wọ́n kírun fún wa, Ọlọ́run bàbá wa gbàdúrà yìí.
آمين.
Ọlọ́run bá wa gbàdúrà yìí. Àwọn yóò fi dààmú bá yìí. Wala la ilaha illallah. Ẹni bá sàn án níyàn kan lọ́wọ́ síbẹ̀ fáwọn.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Àwọn bàbá ṣàdúrà fún wa kí gbogbo wọn tó dìde. Àmọ́ kí wọ́n tó ṣàdúrà yìí, ẹ dákun. À á pé ẹ ṣe ẹ gbà ẹ kú sẹ́. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń bẹ́ ń ta àtàwọn tá ń bẹ́ nulẹ̀ ntọ́lọ́mù bá fún kálukú. Ẹ máa náwó ẹ̀sìn mi báyìí. Àwọn kan ṣàdúrà fún wa á sì dìde bẹ́ẹ̀. Bismillah. Ó dìde dání. Máa tàka sọmọ lẹ́yìn lọ́wọ́ wájú. Tọ́lọ́mù bá fún kálukú. Àwọn èèyàn tí ń lé wa lọ́wọ́. Ọlọ́wọ́ gbọ́ ọkùnrin. Ọlọ́wọ́ gbọ́. Ọlọ́wọ́ gbọ́. Máa gbà, máa gbà. Owó àdúrà tí bàbá ó ṣe fún wa là ń gbà wọn o. Ọlọ́wọ́ gbà. Báwo yẹ ọlọ́wọ́ gbà. Owó àdúrà tí bàbá ó ṣe fún wa là ń gbà ní. Kọ́dà bàbá tí bọ́ọ̀ bá ń kánjú tó fún wa lọ́wọ́ náà máa lọ. Ọlọ́run ti rá ní ààrẹ Ọlọ́run ó sì gbà. Owó àdúrà bàbá ní ìgbà. Ọlọ́run tó dáa fún mi 1,000 làwọn mú. Wọ́n gbà 500. 800. Ọlọ́run gbà. Ọlọ́run gbà. Tatúni tatúni. 800 ní tọkùnrin yìí. Ọlọ́run gbà. Ọlọ́run gbà. Ọmọ òun bá bàbá wa. Máa gbà lọ́wọ́. Gbà yín àwọn tẹ̀lé. Ọdún. Ọlọ́run gbà. Akẹ́kọ̀ọ́.
Àfẹ́kẹ́wọ́n mọ́ lónìí. Bàbá lábàtà wọ́n sọ ní wàásù pé wọ́n wá dákọ̀ bàbá wọn ní àbá Bùkárí. Èmi rẹ̀ náà láti ẹ̀dín wí adíṣe bàbá kù torútorú. Bàbá yìí ní báà máa lọ nínú ọkọ̀ wọ́n ní bàbá lábàtà báà máa ní gbọ́dọ̀ ọkọ̀ òye kan. Àbá Bùkárí. Gbogbo èèyàn ti gbọ́ ní bàbá wí. Dé bí bàbá yìí bá wá mi ọba wá kẹ́kọ̀ọ́ Ọlọ́run méje á rìn ju èmi ń pọ̀ náà. Bínú ìjọ tẹ̀mí ń pọ̀ nínú. Èyí gbọ́dọ̀ ìjọ tó kọ̀ bá jámù. Èmi ti mọ̀ pé bàbá yìí ìjọ Ìyá yóò sì ní parẹ́.
Tí wọ́n tún sọ lóko títí wọn náà.
Ẹni ọdún wa sọ ló kọ pé Buhari Central Mosque.
Báwọn ti sọ bàbá Ládé àgbà. Insha Allah.
Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim.
Alhamdulillahi Rabbil Alamin.